Ṣé mo pé àwọn tó máa ń sọ wípé nǹkan téèyàn bá ń rò ló máa fi ń lálàá, wọn ò parọ́ o. Ò ní believe pé nǹkan tí mò ń rò gẹ́lẹ́ ló ṣẹlẹ̀ lójú àlá mi.
Bari oga ya zo in gaya mishi abin da na ji yanzu. Ah!
Da ilé dààmú.
I will take it.
I said take it now.
Kéèyàn tiẹ̀ wà nínú ilé, kéèyàn lọ kó bọ̀ kó ṣàgbákò nǹkan, tú sílẹ̀, tú kàkà yìí síta, jẹ́ kátẹ́gùn fẹ́ sí. Ó ti sú mi o.
Ọlọ́run tó fún ẹ ṣe dípọ̀, ẹni tó bá ní ikú ló máa kú dípọ̀, èmi kì yóò kú kí irú kan bí kò ṣe yíyẹ.
It is my thing, I cannot give it to you.
Wọ́n jẹ́ kí n fi agbára obìnrin yìí hàn.
Ah, okay.
Tí mo bá ń fàájì, mo lè yá, mo lè yá.
Okay, pick up, pick up. Hello?
Níkẹ́ Ṣọlákẹ́, will you marry me?